Wa tó lé, ojú wa tó kó.
Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ sà.
Ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín fún gbogbo ara lé.
Orúkọ mi ni Yomi Aliyu ẹsẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, a ti wà ń bì ní àti àárọ̀ lórí ọ̀rọ̀ appeal case lórí case olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa ní update ní bí ó ṣe ṣẹlẹ̀ ní ilé?
Ẹ bó ti ṣẹlẹ̀ ń bẹ̀ ó ní pé wọ́n gbé appeal wọn wá. A ti sọ pé appeal tí wọ́n gbé wá yìí, record of appeal wọn, ẹsẹ̀ rẹ̀ ò múlẹ̀. Adájọ́ dẹ̀ bi mí léèrè pé kí mo ní tí mo ṣẹ̀ rí ni. Mo sọ fún pé gbòǹgbò ẹjọ́ yẹn kò múlẹ̀ dáadáa. Nígbà tí pé ohun tó fi ń tẹ̀sán pé nígbà tí n bá rí náà ni kí n wá sọ fún ilé ẹjọ́. So kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá ní àwọn fẹ́ gbọ́ ní ọ̀túnla pé àmì lọ́la pé ẹni yẹn máa mú ìwé kan wá. Ìwé tó bá mú wá o, èmi ó dáhùn rẹ̀. So ládájọ́ fi sọ wípé mo lè dáhùn rẹ̀ bí wọ́n fẹ́ dáhùn rẹ̀. So ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀, ara fọ̀rọ̀jọ̀rọ̀ láàrin ara wa ní adájọ́ sí amòfin, ara fọ̀rọ̀jọ̀rọ̀ láàrin ara wa.
Ẹ bàbá mi, ẹ má bínú, ẹ pẹ́ fún wa. Nínú àwọn ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu adájọ́, ó pe èdè kan tí ẹ jẹ́ kí n sọ ní Yorùbá kó lè bá yé àwọn ọmọ Yorùbá. Nígbà tí ẹjọ́ ń fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, bọ́yá ẹ ti wá pò ní fún pọ̀ tó náà fi rí i wípé ibi tẹ́ ẹ dúró sí, ibi òótọ́ lẹ dúró sí. Ó wá pè, ó pèdè kan jáde lẹ́nu, ó ní pé ẹ ọ̀tá yóò kábàámọ̀ nínú ẹjọ́ tí à ń pè lọ́wọ́lọ́wọ́ yìí.
English.
Pé ẹ regret ẹjọ́ yìí. Kí ni nǹkan tí ẹ fẹ́ sọ fún àwọn Yorùbá lórí ẹ̀?
Ṣe mọ̀ wípé ẹni tó bá fẹ́, ẹni tó bá nílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Ṣe mọ̀, onílùú kò ní fẹ́ kí ìlú ó tú. Nígbà téèyàn ò níṣẹ́ méjì iṣẹ́ lọ́ọ̀yà yìí lọ, a ní fẹ́ kí iṣẹ́ lọ́ọ̀yà ó bàjẹ́. Pàtó mo dẹ̀ wà tó sọ̀rọ̀, mo ní kó là á ní bẹ́ẹ̀nbẹ́ẹ́ fún mi pé bí bàtà ṣe fọ́hùn. Ó ti sọ fún mi pé ohun tó ń sọ kọ́ nìyẹn, pé tó ń sọ ni pé kí n tẹ jẹ́jẹ́, kí n tẹ jẹ́jẹ́, kí n tẹ jẹ́jẹ́ kí torí ọjọ́ iwájú. Ó ní tó ń sọ nìyẹn pé téèyàn bá tẹ jẹ́jẹ́, tí àwọn tó lẹ́jọ́ bá kóyàn sínú wàhálà, tí wọ́n bá lọ tán, èèyàn nìkan ni ó kù. Tẹ jẹ́jẹ́ ló ń sọ. Lẹ́mi tẹ́ sọ fún pé bàbá, ṣé tó ń sọ ni pé màá kábàámọ̀ nù ẹjọ́ yìí ló ń sọ. Ẹ rí i pé àmẹ́ta náà wà ń bẹ̀. Ìkan wọn sọ pé ọmọlúwàbí yẹn ni adájọ́. Èmi náà sì mọ̀ pé ọmọlúwàbí yẹn bọ́rọ̀ yẹn ti jáde òye nìkankan, ṣùgbọ́n ní táwọn sọ ni pé kí n tẹ jẹ́jẹ́ torí ọjọ́ míì pẹ́jọ́ ilé ó lọ. Tó ń sọ pé kí n sọ ni pé tó ní kí n ṣe nìyẹn. Ó lóun sọ pé àbá máa wà nínú ìjọba mo tó ń sọ, mo gbọ́rọ̀ ẹ̀ jáde, mo ní à mi ò ń jọ́, mo ti ń ṣe iṣẹ́ amòfin, mi ò gbọ́rọ̀ eléyìí rí. Wá ní tó ń sọ fún mi ni pé kí n tẹ jẹ́jẹ́ pé ọ̀rọ̀ yóò gba bẹ́ẹ̀. Ṣe pé lẹ́ẹ̀kan náà nínú tó sọ pé wọ́n dá èèyàn mi dúró sí Kútọ́nù, wọ́n fìbọn lé káàkiri, wọn ò jẹ́. Wá ní kí n tẹ jẹ́jẹ́ pé ká ṣe sùúrù. Ṣé ohun tó ń sọ ló nílò ní fẹ́ kí ìlú ẹ̀ tú àníṣẹ́ mi lẹ́yìn iṣẹ́ amòfin.
Ẹ ṣé gan ni sà.
Bàbá wa, kí wá ní àbájáde in tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́?
Ẹni tó wà ń bẹ ni pé ó ní ọ̀túnla wọ́n fẹ́ gbọ́ ẹjọ́ yìí, wọ́n fẹ́ gbọ́ àpíìlì yìí. Sẹ́mọ̀ táwọn bá dẹ̀ táwọn tọ́ ni pé kí wọ́n gbọ́, tí wọ́n náà ni pé kí wọ́n dẹ̀ gbọ́, tí wọ́n wá fún wọn ni pé káwọn gbọ́. Sẹ́mọ̀ wọ́n dẹ̀ fẹ́ gbọ́ kíákíá. Ó ní kan dẹ̀ kọ́ náà máa ń gbọ́ kíákíá. Ní tó fi sọ ni pé kí wọ́n gbọ́ orú ẹjọ́ bẹ́ẹ̀ kíákíá, pé tó pé ó bá tọmọnìyàn lọ. So kò sí ní ta fẹ́ ṣe ju pé ká jẹ́ ká gbọ́ kíákíá náà lọ.
Bàbá wa, mo gbọ́ tán sọ nípa additional Exhibit.
Exhibit.
Ṣé ìyẹn tún yàtọ̀ sí gbogbo nǹkan tán ti fi hàn nílé ẹjọ́ ni, àbí ṣé wọ́n padà gbà fún wọn láti?
Ẹ ṣe ní tó wà ń bi eléyìí, additional exhibit tó wà ń bẹ̀ tó ń kó bọ̀, bí lọ́ọ̀ yẹn ṣe kọ nǹkan rẹ̀, Ó lóun fẹ́ gbé additional record wá, kò sọ pé òun fẹ́ gbé exhibit wá. Ó lóun fẹ́ gbé additional record wá, lóun fẹ́ gbé additional record wá. Ó ní bá ti ṣe ìbí sọ pé bó ti lóun fẹ́ gbé wá yìí o, kò ṣe bí wọ́n ti ṣe.
Ẹ bàbá wa, nígbà tó kù gẹ́gẹ́ tó kí adájọ́ ó sún ìgbẹ́jọ́ rẹ̀ síwájú, agbẹjọ́rò Attorney General ó sọ ọ̀rọ̀ kan. Ó ní wípé òun rí i pé gbogbo ìlàkàkà yín, ó ní pé láti rí i wípé ẹjọ́ tá a ti gba ìdájọ́ lé lórí tẹ́lẹ̀ pé ó wá sí ìmúṣẹ, bóun sì rí i pé kò yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tá a tún ti wá sí tán ti wá sílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn.
N tó ń fẹ́ ṣe mọ̀ pé kò lè ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀, kò lè ó lè mọ yẹn dáadáa. Ọ̀tọ̀ ni ohun tó ń fẹ́. Tí wọ́n bá dárú ẹjọ́ bẹ̀, ẹ̀tọ́ wa ni pé ká lọ sílé ẹjọ́, ibi tó owó wọn bá wà, ká wá owó wọn kàn, ká dẹ̀ yọ owó tí ilé ẹjọ́ dá fún wọn. Lówó lọ́wọ́ náà, ìjọba lówó lọ́wọ́. Tó ń táwa lọ fún bẹ́ẹ̀ ni ló sọ pé torí ẹ̀ ni mo fi ń làkàkà pé kí wọ́n má gbọ́ ìkan ò dá kan dúró, ìyàwó òdòkó, ìyàwó òbókun mu, ìkan ò dá kan dúró. Nítorí bẹ́ẹ̀ ṣe ń bì kò dá tìsàlẹ̀ dúró. Ọ̀sẹ̀ yìí náà ni wọ́n gbọ́ tìsàlẹ̀, kò dá wọn dúró rárá rárá. Ìkan ò dá kan dúró. Owó tí wọ́n dá, ẹ kó fún wa, ká kó sí báǹkì kó mọ bímọ. Wọ́n ti bímọ tán, tẹ́ bá jàre, á dá padà fún yín.
Padà.
Tẹ́ ẹ bá jàre, akọ á fi ẹ fi èlé orí ẹ̀ tó wà ní báǹkì fi kún ló jẹ́ tiwa.
Ẹ tún fi kún. Wọ́n tún fi kún.
Ṣùgbọ́n àwọn adé kó wà lápò tí tá à ń sọ nìyẹn, tá à ń sọ nìyẹn pé ìjọba àpapọ̀ ní ìlànà fẹjọ́ pọ̀.
Bẹ́ẹ̀.
Ẹ bá sì fẹ́ bá kinní kan jẹun síbi ìrì ògùn. So bọ́rọ̀ ṣe rí nìyẹn. Ìjọba àpapọ̀ là ń bá wa ṣeré, là bá ọ̀tún náà wá látún láǹsì. So iṣẹ́ àwọn adájọ́ náà ń ṣe onílù ni mo ti sọ láti bẹ̀rẹ̀, kò ní fẹ́ kí ìlú tú.
Ṣé gan ni sir.
Ẹ dákun bàbá wa, bí a ṣe ń fojú wo ẹjọ́ yìí lọ pẹ̀lú bí lọ́ọ̀yà àti àbẹ̀fúnjọba bí ó ṣe ń ṣe kankan lórí ọjọ́ yìí, níbo lẹ rò pé ẹjọ́ yìí wọ́n padà wó sí àkọ́kọ́ náà?
Àti wípé sà.
Ẹ̀kejì níbẹ̀ ni wípé tó bá jẹ́ wípé àwọn aráàlú tá à lẹ́nì kankan níjọba lórí kẹfà ṣẹlẹ̀ sí tí ẹni ká sanwó fún ìjọba, ǹjẹ́ àwa lè máa pò ìjọba ní kòkó báyìí rí?
Àti wípé sà, a rí pé àwọn adájọ́ yìí ni wọ́n tún ń tú nǹkan tí lọ́ọ̀yà wọn sọ. Ṣé wọ́n gbẹnu sọ fún wọn ni, àbí òun ló yẹ kó máa divine definition nǹkan tí wọ́n kọ́ sọ ní àárọ̀?
Ẹ torí nígbà míì a máa rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ wọ́n dángájíá. Mo sọ fún yín pé onílù ò ní fẹ́ kí ìlú ó tú, àgbà ọ̀jẹ̀ kò sì ní bọdún eégún jẹ́. Onílù ò ní fẹ́ kí ìlú ó tú, àgbà ọ̀jẹ̀ kò ní fẹ́ bọdún eégún jẹ́. Tó dẹ bá ròyà tó bá ròṣẹ́ làwọn náà sọ ń bẹ̀ pé àwọn di pé àgbà ọ̀jẹ̀ ni mí, wípé gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ kí n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn. Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, mo ní wọ́n má bínú, a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ara wa. Ohun tá à ń sọ ń bẹ̀ ó lè mọ́ yẹn tẹ́ wa ń tà, ṣùgbọ́n èdè tá à ń bára wa fọ̀ ó jọ yé wa. Wọn ò ọ̀rọ̀ tán sọ sẹ́mọ̀ bàtán bí mí léèrè, mo dá wọn lóhùn pé ọ̀nà méjì ni òfin là á lẹ̀. Àwọn tó sọ pé tí máa fẹ́ kílẹ̀ ẹjọ́ yìí kó da ẹjọ́ yìí nù pátápátá, ó yẹ kí n ṣe báyìí. Mo rẹ̀ ní ọ̀nà ọ̀sọ́nà tí mo gbà pa díẹ̀, ẹlòmíì a máa yin lọ́rùn, ẹlòmíì a máa gé lẹ́sẹ̀, ẹlòmíì a máa gé lórí.
Ẹlòmíì á sì máa yìn ń bàn.
Ẹlòmíì lè yin adìẹ ń bàn tábẹ́ fọ́tà ṣòfò. So kò sọ́nà tó gbà yín pa díẹ̀ ìgbà ń sọ̀rọ̀ sẹ́ni kankan lẹ́nu sẹ̀gbẹ́ àwa ń bì àbọ̀dọ̀ rí wọn bí ẹni pé wọn ò ní àmì wọn á dẹ̀ mọ̀ pé wọn ò ní gbèjè lẹ́yìn ẹnì kankan. Táwa mọ̀ nìyẹn tó gbé ibi kan ló pin ìrìn àrè, ilé ẹjọ́ mi tún bẹ lókè. So gbogbo àlà àbíjì gbọ́dọ̀ ṣọ́ra ṣe.
Ẹ ṣé gan ni sir.
Ok o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.